Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ̀tí náǹfààní láti máa wo ìkànnì Ìbejì ITV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yín àti sójú wòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń rí sí oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìyún NDLEA, ti rọ́wọ́ tó ẹni tó ní oògùn tramadol tí wọ́n tọ́jú sínú ìgò oògùn kan. Ilé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ wa ṣetán àti pé Wike lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ajínigbé nílùú Àbújá. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ti ọjà Kàǹtàgùá pa. Ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers bí ọ̀pá afẹ́fẹ́ gáàsì bó ṣe bú gbàmù. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti tẹ àwọn ọlọ́pàá tó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gba owó lọ́wọ́ àwọn arìnrìn-àjò. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń rí sí oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ NDLEA ni wọ́n sọ wọ́n pé àwọn ti rọ́wọ́ tó ẹni tó ní oògùn olóró tramadol èyí tí wọ́n kó sínú ìgò oògùn kan èyí tí wọ́n kófìrí rẹ̀ ní pápá ọkọ̀ òfurufú eléyìí tó jẹ́ ti Murtala Muhammed Airport tó wà ní ìlú Ìkẹjà ní ìlú Èkó ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ NDLEA ọ̀hún náà yan Fẹ́mi Babáfẹ́mi ló ṣíṣọ lójú rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday àná wípé ọwọ́ tẹ afurasí ọ̀hún náà ní ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá. Tá ò bá gbàgbé, fọ́nrán fídíò kan òun náà ló ti gba ẹ̀rọ ayélujára kan níbi tí wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan tí wọ́n ti ń lù ú lálùbami ní ọjọ́ Ìṣẹ́gun wípé ó ṣeé ṣe wípé òun náà ni ó náwó nínú oògùn olóró náà. Ní ọjọ́rú Wednesday òun náà ni àjọ FAAN ní àjọ tó ń rí sí àwọn ọkọ̀ bàálù àti fífò lókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà yọwọ́ nínú ọ̀rọ̀ náà wípé arákùnrin náà kò ní í ṣe pẹ̀lú wọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ òun náà ni àjọ NDLEA rọ́wọ́ tó èèyàn ilé tí ó ní oògùn olóró ọ̀hún. Ẹni tó jẹ́ aṣòfin àgbà eléyìí tó ń ṣojú olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn ìlú Àbújá, aṣòfin àgbà Ìrètí Kìngígbé, òun náà ló ti sọ wípé àwọn aṣòfin ni wọ́n ti pe ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà yan Àbújá ìyẹn Wike lẹ́jọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílùú Àbújá òun náà. Kìngígbé òun náà ni ó ṣàlàyé nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ eléyìí tí ó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní orí ẹ̀rọ amóhùnmáwòrán kan eléyìí tí wọ́n pè ní Politics Today ní ọjọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti sọ wípé àwọn aṣòfin àgbà ni wọ́n ṣetán láti pe Wike lẹ́jọ́ látàrí ètò ààbò tó mẹ́hẹ níbẹ̀, nítorí pé òun náà ni ó jẹ́ olórí tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílùú Àbújá náà. Aṣòfin àgbà náà sọ wípé lásẹ̀yìnwá eléyìí tí Wike tó wọ iṣẹ́ òun náà ni ó jẹ́ kó ní ìpàdé pẹ̀lú àwọn aṣòfin àgbà ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn aṣòfin àgbà méjì eléyìí tí wọ́n ṣojú ti apá olúùlú ilẹ̀ wa ìyún Àbújá láti lè lọ́ọ́ fi gbogbo àwọn ìpinnu àti ọ̀nà àlàkalẹ̀ rẹ̀, ọ̀nà tí yóò gbé ọ̀rọ̀ ètò ààbò nílùú Àbújá òun náà tí yóò gbé gbà. Ní ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó òun náà ni wọ́n ti ti ọjà Òkè Afá àti ọjà Ìsọlọ̀ àti ọjà Kàǹtàgùá eléyìí tí wọ́n ní ó wà ní Abúlé Ẹ̀gbá ni wọ́n ti pa látàrí ìwà ìbàjẹ́ àti máa da ìdọ̀tí sí àwọn ibi tí ò jẹ́ kí wọ́n máa da ìdọ̀tí sí, èyí tí wọ́n mú àgbègbè wọn lọ́kùnkúndùn láti lè máa jẹ́ kí ó mọ́ tónítóní sí i. Gẹ́gẹ́ bí ìgbésẹ̀ àti tí àwọn ọjà yìí pa eléyìí tí ẹni tó jẹ́ alámòjútó ìyún kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbègbè àti ìpèsè omi ní ìpínlẹ̀ ọ̀hún náà, ìyún ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Wàhábù, òun náà ló gbé ìgbésẹ̀ lórí rẹ̀ tó sì sọ lójú rẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó òun náà ni kò ní súbẹ̀ ni kò ní rẹ̀ láti máa rí wípé wọ́n ti gbogbo àwọn ọjà eléyìí tí wọ́n ṣe ìdọ̀tí sí agbègbè wọn lóòrèkóòrè láti máa tì í pa bí wọ́n bá kọ̀ láti máa tọ́jú ọjà wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ìbúgbàmù ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers látàrí ọ̀pá afẹ́fẹ́ gáàsì eléyìí tí látàrí ọ̀pá afẹ́fẹ́ gáàsì eléyìí tó búgbàmù ní ìpínlẹ̀ ọ̀hún náà, gẹ́gẹ́ bí ọ̀pá afẹ́fẹ́ gáàsì eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ Agip eléyìí tí wọ́n ní ó búgbàmù ní agbègbè kan tí wọ́n pè ní agbègbè Ọ̀bàgì ní ìjọba ìbílẹ̀ Ọgbà Ègbèmà àti Ndoni. Òun náà ni wọ́n ní ó búgbàmù, ṣùgbọ́n tí àkọsílẹ̀ wà wípé ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá eléyìí tí ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀, òun náà ni ẹ̀mí èèyàn kankan kò lọ sí i. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, ìyẹn Vincent Job, òun náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn ní ọjọ́ Àìkú Sunday èèyàn àná wípé kò sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún eléyìí tó ṣẹlẹ̀ tí ó mú ẹ̀mí náà lọ. Vincent Job ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣeéṣe kó jẹ́ wípé látàrí àwọn ọ̀pá epo àti àwọn nǹkan tó jẹ́ bí irinṣẹ́ tó wà ńbẹ̀ tó jẹ́ wípé ó ti dàgbà, òun náà ló fa ìbúgbàmù òun náà. Ó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn sọ eléyìí látàrí ọgbọ́n orí wọn, ó ṣeéṣe kó jẹ́ kí àwọn tó nímọ̀ nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì kí wọ́n sì lè ní àfikún sí i látàrí ìṣẹ̀lẹ̀ ọ̀hún eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti tẹ àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ fi gba owó lọ́wọ́ àwọn arìnrìn-àjò lọ́nà kan ní ìpínlẹ̀ Abia. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ọ̀hún náà ni wọ́n sọ pé wọ́n ti rọ́wọ́ tó àwọn ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń náwó nínú fífi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ gba mílíọ̀nù 4 náírà lọ́wọ́ wọn arìnrìn-àjò ọ̀hún náà. Wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé ó ṣẹlẹ̀ ní ọjọ́ ajé Monday, ọjọ́ 15 oṣù tá wà nínú rẹ̀ yìí, lásìkò tí àwọn ọlọ́pàá kan tí wọ́n dọ́gbọ́n sọ wípé àwọn jẹ́ ìkan nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó ń kọ̀wọ́rìn pẹ̀lú àwọn àjọ tó ń gbógun ti ṣíṣòwò olùkúmọkùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún àjọ EFCC, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn ọkùnrin méjì kan tí orúkọ wọn jẹ́ Nwaka Ifeanyi àti Kalu Nnana nígbà tí wọ́n wa ọkọ̀ wọn bọ̀ lójú ọ̀nà Àbá sí Òwèrì, tí wọ́n sì fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ jí wọn gbé. Lójú ọ̀nà náà ni àwọn ọlọ́pàá náà ti ń dúnàádúrà pẹ̀lú wọn láti gba ara wọn lẹ̀. Lásẹ̀yìnwá sẹ̀yìnbọ̀, òun náà ni àwọn arákùnrin méjì ọ̀hún náà gba ara wọn lẹ̀ pẹ̀lú mílíọ̀nù 2 ó lé 4 náírà, tí ìròyìn sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rọ́wọ́ tó àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta tó ní ọwọ́ nínú iṣẹ́ láabi ọ̀hún. Ẹ̀yin ará, kí n dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa fáwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram gbàgede ìmọ̀_22. Fún àwọn ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè lóríṣiríṣi, ẹ ní àǹfààní láti pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Kí a tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ tó ń rí sí oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan NDLEA ti rọ́wọ́ tó ẹni tó ní oògùn tramadol tí wọ́n jù sínú ìgò oògùn kan ní ìpínlẹ̀ Èkó. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa ṣetán àti pé Wike lẹ́jọ́ lórí ọ̀rọ̀ ajínigbé eléyìí tó gbilẹ̀ kan nílùú Àbújá. Ìjọba ìpínlẹ̀ Èkó ti ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà pa pẹ̀lú ọjà Kàǹtàgùá. Ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Rivers bí ọ̀pá afẹ́fẹ́ gáàsì kan bó ṣe búgbàmù. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ti tẹ àwọn ọlọ́pàá tó fi ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ gba owó lọ́wọ́ àwọn arìnrìn-àjò. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn.
Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.